Hallelujah.
Gbọ́ mi dáadáa.
Hear me, sir.
Èyí ni wòlíì
He is wòlíì that God didn't call, that call himself.
tí Olúwa ò pè tó pera ẹ̀. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ní ṣókí
He want to talk to you in ṣókí.
nínú ìwàásù
He want to say sermon on you
tí a pè àkórí rẹ̀ ní àṣìpa òwe.
that we call Ashipa proverb.
Àṣìpa òwe.
Ashipa proverb.
Gbọ́ mi dáadáa.
Hear me.
A máa ń ṣe àṣìpa òwe ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà.
We do Ashipa proverb sometimes.
Ṣùgbọ́n lẹ́ni sà, bó ṣe ń wò mí, máa sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣìpa òwe kan fún ẹ
But today, as you are seeing me, I will tell you a lot of Ashipa proverb
àti bó ṣe yẹ ká máa pa òwe yìí.
and the way we're supposed to do the proverb.
Gbọ́ mi dáadáa.
Hear me.
Ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé mímọ́.
Let's start with the word.
Ìwé mímọ́ sọ ní ibì kan sà.
Proverbs say in the word,
Mi ò mọ orí àtẹsẹ̀.
we don't know the head and the tail.
Ó ní pé Pétérù sì gbé ìbẹ́pẹ.
He said Peter and carried the
Ó ní Pétérù sì gbé ìbẹ́pẹ.
Peter carried the pawpaw.
Alàgbà jù kan sí wa ń bẹ̀.
Carry one for us.
Gbọ́ mi dáadáa.
Hear us.
Àwọn kan máa ń kà bí eléyìí.
People can count like this.
Wọ́n ní Pétérù sì gbé ìbẹ́pẹ.
And Peter carried the pawpaw.
Wọ́n ní alàgbà Júù kan sì wà ní ibẹ̀.
The one elderly alagba is there.
Bọ̀ bó ṣe ká máa pa lélẹ̀.
This is the way we're supposed to be killing it.
Pọ́ọ̀lù sì gbé ìbẹ́pẹ.
Paul carried the pawpaw.
Alàgbà.
Ah. Ah.
Alàgbà sà.
The elders.
Jù kan sí wa ń bẹ̀.
Do one for us.
Àṣepa òwe number 2.
Asipa proverb 2.
Wọ́n ní pé kárìn kápọ̀ ní yẹni yẹni.
When we walk in plenty, that is how we hear us.
Gbọ́ mi dáadáa, irọ́ ni.
Hear us well, na lie.
Irọ́ ni sà.
Na lie.
Ní àsìkò COVID-19 sà.
In the problem of COVID koro,
Tẹ bá rí tẹ pọ̀.
if you work and plenty,
Valentine yá. Valentine sà.
Okay, they will prioritize you.
Tẹ bá mọ̀ pé ẹ pé Valentine.
Valentine.
Gbọ́ mi dáadáa sà.
Hear us well.
Kárìn kápọ̀.
Work in plenty.
Kì í ṣàsìkò kòrò.
It's not the koro period.
Ẹlẹ́ẹ̀kẹta sà.
The three.
Wọ́n ní ilé là ń wò ká tó sọmọ lórúkọ.
The house we look before they rename a child.
Irọ́ ni sà.
Is a lie.
Àṣìpa òwe ni.
It's a bad proverb.
Ilé là ń wò
We look at the house
ká tó mọ irú ọ̀dà tá a máa fi kùn.
before we know the color we're going to paint it.
Ní ìgbà tá a kúnlé, ìgbà tá a kúnlé ìjọsìn yìí,
When we paint this house, when we go to the house of the church,
kálá kùn ní green ní sà, kò ní ṣe é wò.
if you paint it green, it will not be lookable.
Bọ̀dọ̀ rà kùn ní yellow àbí ṣé white ní any colour báyìí, òun ló jẹ́ kó ṣe é wò.
We will paint it yellow. That's why it's used to work.
Bó ṣe ká máa pòwe yẹn rè sà.
This is the one we paint the
Kárìn àkíní mo tún sọ, ilé là ń wò ká tó mọ irú ọ̀dà tá a máa fi kùn.
We look at the house before we look at the color we are going to use paint.
Gbọ́ mi dáadáa sà.
Yes!
Number 5.
Ìkarùn-ún.
Wọ́n ní ọbẹ̀ tí baálé ilé ò kì í jẹ.
The soup that the wife, the husband that don't eat,
Wọ́n ní ìyàwó ilé ò gbọdọ̀ sè é.
the wife must not cook.
Àṣepa òwe ni.
It's a purpose.
Àṣepa òwe ni sà.